Mo kí gbogbo wa lórúkọ Olódùmarè o. We welcome you all to another Yorùbá Ronú program. A kí gbogbo yín o. A kí gbogbo ọmọdé, a kí gbogbo àwọn àgbàlagbà. Today promises to be educative and informative. Ẹ̀yin èèyàn mi tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ wà ní Europe, tẹ́ wà ní àwọn apá ibìkan ní Asia, ṣé ẹ rótútù? Ẹ̀yin náà tẹ́ dẹ̀ wà ní Nàìjíríà, tẹ́ wà ní Benin Republic, tẹ́ wà ní Togo, ṣé ẹ rọ́yẹ́? Mo kí wa lórúkọ Olódùmarè o. Ilẹ̀ Yorùbá ò ní parun, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ọlọ́run ó mọ jẹ́ kí ilẹ̀ Yorùbá, Ọlọ́run ó mọ jẹ́ kí kó mọ lọ síwájú sí i ní gbogbo ìgbà. Ẹ ṣé púpọ̀ o, ẹ ṣé púpọ̀. Today, host, mo kí yín o, arákùnrin Akínadé, ẹ kú iṣẹ́ ribiribi o.
Ẹ ṣeun o.
Dáadáa yín kò ní bàjẹ́.
Àṣẹ o.
Ó ti di aago 7 ló la wà báyìí ní ilẹ̀ Nàìjíríà. Ní ẹ̀yin tẹ́ pé ẹ ṣẹ̀ wà lọ́wọ́ ọ̀sán, ọwọ́ àárọ̀ níbi tẹ́ ẹ bá wà, ẹ bá wa gbà bẹ́ẹ̀ ni. Mo kí gbogbo wa lórúkọ Olódùmarè. Inú mi á dẹ̀ dùn tẹ́ bá lè bá wa share ẹ̀, kẹ́ share this space because we don't want people to lose this space so that gbogbo wa pátá á lè wà on the same page. Ẹ kúkú mọ̀ bá ṣe máa ń ṣe é, a ní ju wákàtí 4 lọ péré, ọ̀sọ̀ọ̀sẹ̀ ni. A ní owó tá a lè pín, a ní gàárì tá a lè pín, a dẹ̀ ní àìṣe alákatakítí tá a bá sọ pé a ní. Ẹ rí i pé mò ń sọ ọ̀pọ̀lọpọ̀ Yorùbá, àwọn Yorùbá Benin Republic, àwọn ti Yorùbá Côte d'Ivoire, ti Togo, they are seriously complaining, serious complaint in our personal DMs, especially on the official handle, that àwọn fẹ́ máa join Yorùbá Ronú program, but òyìnbó là ń sọ and they only understand Yorùbá. So and ká jọ bá a ṣe code switching, we should be code switching, mix it a little bit of Yorùbá and a little bit of English so that àwọn lè máa follow conversation. Torí ẹ̀, because the political education, the sociological education tá à ń ṣe lákòókò yìí, ó wà extremely very important. While we nígbà tí a rí kankan nínú àwọn moderators, because we have moderators that normally should start, that shall normally should moderate this program. Ní orúkọ Olódùmarè, we are starting the program. Alákọ̀ọ́kọ́, mo fẹ́ kí gbogbo wa pátápátá fún pé ẹ máa ń wá ní gbogbo ìgbà, ẹ dẹ̀ ń spread the message yìí. Ẹ gbọ́ gbogbo ọ̀rọ̀ burúkú tí àwọn èèyàn ń sọ, gbogbo ìbàlórúkọjẹ́ tí àwọn èèyàn ń sọ, ẹ̀ ń bá wa, ẹ̀ ń tẹ̀lé wa, ẹ ní ìgbàgbọ́ tí Olódùmarè fi sínú wa, ẹ dúró. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé nǹkan ń bẹ tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. We are really really grateful for this opportunity. We are really really grateful for this chance. We are really really grateful for this time. We are really really grateful for this period. We are really really grateful for this opportunity. I greet all the Obas in Yoruba land, both living and the one that has gone to join their ancestors. I greet all Yoruba warriors, generals, soldiers for the past 1,000 years that has fought in different Yoruba wars, that has fought in different Yoruba civilizations.
that has fought in different dispensation for the past 1,000 years, ever since the emergence of Oduduwa and the warrior prince, who is the foundation of all the Yoruba empires. I'm talking about Oranmiyan, Odede, the Prince of Ife. We are really, really grateful to all of you because for this opportunity we have to be able to come here today in order to propagate Yoruba civilization and Yoruba culture and identity, Yoruba heritage. Without them, this would not have become, this would have been impossible. Àwọn kan ja ogun fúnran Yorùbá láti survive ni. Àwọn kan ja ogun fúnran Yorùbá to be able to be Yorùbá today. Àwọn kan wọ́n ṣe bẹ́ẹ̀ fún wa ni. We are really, really grateful. A dẹ̀ gbà á ní àdúrà, a ṣe ìwúre wípé ẹ̀jẹ̀ tí wọ́n ta sílẹ̀ fúnran Yorùbá kò ní jẹ́ lásán. Àwọn tí wọ́n dẹ̀ ti decide, tí wọ́n ti decide pé àwọn ó da ilẹ̀ Yorùbá rú ni, àwọn ó sọ ilẹ̀ Yorùbá di Lebanon ni, àwọn fẹ́ da ilẹ̀ Yorùbá rú, wọ́n fẹ́ sọ níbi tí wọ́n ti máa ja ìjà ẹ̀sìn, àwọn fẹ́ sọ ilẹ̀ dídẹ Yorùbá di another Maiduguri, àwọn tán fẹ́ sọ ilẹ̀ Yorùbá di another Sudan. A gbàdúrà lórúkọ Olódùmarè lónìí wípé Olódùmarè yóò bá wa pa wọ́n rẹ́ pátápátá tìrantìran wọn. Ah, mo mọ̀ pé gbogbo ẹ̀yin tí ẹ̀rù ń bà, tí ẹ̀ ń rí utterances sí àwọn tá a jọ jẹ́ Yorùbá ẹgbẹ́ wa tí wọ́n ń sọ̀rọ̀ tí ò ní mú àlàáfíà lọ́wọ́, tí ẹ̀ ń gbọ́ utterances tí ẹlòmíì ó pè rẹ̀ lọ́mọ Yorùbá, á dẹ̀ mọ dá tó lè dá ọ̀rọ̀ ìjà ẹ̀sìn sílẹ̀, ìwà tó lè fa tó lè pa millions of people ló ń wù. I want to tell you something. Ẹ̀yin èèyàn mi, ẹ fi ọkàn balẹ̀. We've been here before. The 19th century Yoruba was far more bloodier than this. Eku ò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ, ọmọ èèyàn ò dẹ̀ fọhùn bí ọmọ ènìyàn. Ṣùgbọ́n despite all that, we survived. We survived all these things. So mo fẹ́ ká fi ọkàn balẹ̀ wípé kò sí wàhálà kankan. Ilẹ̀ Yorùbá, the Yorùbá civilization will continue to triumph and we shall become more powerful and powerful ní agbára Olódùmarè. So ẹ jẹ́ ẹ fi ọkàn balẹ̀. Gbogbo ń tà ń rí, gbogbo rádaràda àwọn tí ò yẹ ká fi jọba tán ti jọba tán kàn ń dá ilẹ̀ Yorùbá rú, tán ń dá ìjà ẹ̀sìn sílẹ̀, ìgbà díẹ̀ ló kù. Gbogbo ń tá a dẹ̀ ti sọnù, Olódùmarè ó dá padà fún wa. Ẹlẹ́ẹ̀kejì, before we go into the conversation proper, mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ méjì. Torí mo ti realize, àwa kan ti realize wípé wà Yorùbá tó wà ní 2025 ó yàtọ̀ sí Yorùbá tó exist ní 1960 àbí 1970 àbí 1993. Gbogbo pé Yorùbá brilliant, we are brilliant people, we are exceptional people. Àwọn few people láàrin wa òun ni Olódùmarè kàn ràn lọ́wọ́. But if you look at the majority of the thinking faculty, majority Yorùbá, something is wrong. Ká dàbí àwọn baba ńlá wa mọ́. And maybe because of intermarriage, a lot of genetics ó ti mix up pẹ̀lú àwọn èèyàn wa. So Yorùbá ò ń ṣe Yorùbá tẹ́ ẹ mọ̀ mọ́, wàhálà ti dé. Gbà tí irú GRV Rhodes-Vivour náà bá ń pè rẹ̀ ní Yorùbá, á dẹ̀ sọ̀rọ̀ jà ò, á sọ̀rọ̀ jà ò. Àmàlà Yorùbá ọ̀ irú Mufti Ìwó náà ń pè rẹ̀ ní Yorùbá, ẹ mọ̀ pé wàhálà ti wà because nǹkan ti bàjẹ́, that is, something is wrong. A kàn láwọn decadent people left, right and center. Ẹ ra wọn tí wọ́n á máa bú ọba, àwọn lè dọ̀bálẹ̀ fọ́ba, Ìkan tiẹ̀ tún sọ̀rọ̀ ẹ, ọba tó bá rà wọ́n fín, àwọn ń ṣe lákàlẹ̀ yìí, àwọn ṣe nǹkan sí ni tí ó ṣubú dànù. Ọyẹ tó rà wọ́n fín, àwọn nǹkan báyìí làwọn ṣe sí tó dẹ̀ kú dànù ní ìlú Ìṣẹ́yìn. Ó sì ń sọ lórí gbogbo ayé. Ẹ ti mọ̀ pé wàhálà ti wà. Ẹ ti mọ̀ pé we have a decadent generation. Ah, bọ́ ẹ wo iṣẹ́ tí Olódùmarè ń fi wí tá à ń ṣe nínú Yorùbá Ronú, nínú Think Yorùbá First, kí àwọn kan dẹ̀ tún jókòó níbì kan, kan dẹ̀ tún mọ́ bà irú mi lórúkọ jẹ́. Gbogbo ohun tó ṣẹlẹ̀ ní last week, many people sent it to me. Mo ní ẹ mọ́ fọkàn, ẹ fọkàn, ẹ kò sí nǹkan tẹ́mi ẹ. Mo ní ẹ jáde, mo ní ẹ fi gbogbo yẹn lẹ̀. Olódùmarè, àfi tó bá pé Olódùmarè kọ́ ló ń jẹ́ ká mọ ṣe tá à ń ṣe ní, ìdájọ́ Ọlọ́run ò ní bá gbogbo àwọn tó wà involved títí dé ìran keje wọn. Àfi tó bá jẹ́ pé a gba ọmọ ọwọ́ ẹran lọ́wọ́ ọmọ ẹlẹ́ni ni la fi ń ṣe tá à ń ṣe. Àfi tó bá jẹ́ pé kò ń ṣe ìfẹ́ tí a ní sí ìran Yorùbá for the past 20 years of our lives, one capacity or the other, that we've been doing this. So mi ò ní response fún wọn. TYF is an extremist, is kìnìkan kìnìkan, wọ́n kóra wọn jọ. Ìdájọ́ mi ò gbogbo ẹ̀yin tẹ̀ dẹ̀ ń lọ káàkiri, tẹ̀ ń ṣe tẹ̀ ń lọ peace, tẹ̀ ń gbájú gbẹ̀yìn, kò sẹ́ni tó ràn yín níṣẹ́ o, kò sẹ́ni tó ràn yín níṣẹ́ o. Àmọ́ bílẹ̀ Yorùbá ṣe rí o. Nígbà t'Awólọ́wọ̀ sọ pé "Let there be free education lẹ̀ Yorùbá", àwọn Yorùbá kan dẹ̀ ń lọ sí oko, wọ́n dẹ̀ lọ ń ba orúkọ Awólọ́wọ̀ jẹ́ pé kán mọ̀ rán àwọn ọmọ wọn lọ sí free education, torí tán máa tẹ̀lé t'Awólọ́wọ̀ sọ, gbogbo àwọn ọmọ wọn pátá ni wọn ò ní lè lò láti máa rán níṣẹ́ oko. Ṣé ọ̀rọ̀ mi yé yín? So ìran àwọn kan ti wà nílẹ̀ Yorùbá tó yẹ pé kí ẹ sọ pé ibi tí ọ̀nà wà rèé, káwọn èèyàn dẹ̀ mọ rí ṣe ń bẹ̀, ṣùgbọ́n pé torí pé nǹkan ti wrong pẹ̀lú wọn fundamentally, wọ́n á máa babẹ̀ jẹ́ ni. So kò sí nǹkan tá a lè ṣe ju pé ká ṣiṣẹ́ táwa bá ta iṣẹ́ tá a fẹ́ ṣe lọ. In all civilizations, there will always be decadent people. Àdàpé ẹ̀ là ń pè láwọn liberals or là ń pè láwọn fascists, là ń pè láwọn narcissistic element, but ó jù báyẹn lọ. But we have no choice than to do what we are doing, because kò sẹ́ni tó ń fún wa lówó ń bí. Meanwhile, we are spending our life, putting our life at risk, putting the lives of our families at risk to do this. A mọ̀ pé iṣẹ́ yóò kò sẹ́ni tó lè bàjẹ́. Ẹni tí wọ́n bá bà lọ́kàn jẹ́, tó believe pé the Yorùbá self-preservation movement to protect Yorùbá civilization, ọ̀ tí wọ́n ń bà mí lórúkọ jẹ́, ọ̀ tí wọ́n ń bà TYF lórúkọ jẹ́, tó gba tí wọ́n sọ gbọ́, Ọlọ́run ò pé irú wọn pé yóò bá wa rìnrìn àjò yìí ni. So èmi believe nínú kádàrá, pé kò sí nǹkan kan láyé tí Olódùmarè ò tí ì kọ. So torí mo nílò láti sọ̀rọ̀ yìí ní gbangba, because a lot of people have actually messaged me and say, "Ah, intan sorry." Ẹ fi wọ́n sílẹ̀, ìgbà díẹ̀ ni. Mi wàá mọ̀ bóyá 5 years ní, 2 years ní, 2 months ní, 7 years ní, 8 years ní, ṣùgbọ́n nígbà tí ayé bá ń jẹ́ ayé, tí Olódùmarè tó dá ayé, tó dá oòrùn, tó dá ìràwọ̀, tí wọ́n dẹ̀ ń ba ẹ mọ̀ torí ẹ̀ ọmọ Yorùbá, àwọn Yorùbá ló kú wà níbi tó ti ń pariwo pé yé Tinubu is a drug baron. Àwọn Yorùbá ló wà bẹ́ẹ̀, Yorùbá ló wà bẹ́ẹ̀. Ẹ lọ wo àwọn tó bà ti Awólọ́wọ̀ jẹ́ jù nígbà t'Awólọ́wọ̀ tó wà life, àwọn Yorùbá ni, àwọn Yorùbá ni. Many of them are still alive. Àwọn ni wọ́n wà bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tó pe Awólọ́wọ̀ lólè, tán pè ní tribalist, àwọn náà wá ń pariwo, "Ah, Awólọ́wọ̀ is a nice person. Oh, Awólọ́wọ̀ is the president that Nigeria never had." Ẹ dẹ̀ bà ti bàbá yẹn jẹ́ for close to more than 40, 50 years of his life. Ẹ jẹ́ kó ríṣẹ́ tó fẹ́ ṣe, ẹ jẹ́ kó rí ṣe. Ṣùgbọ́n iṣẹ́ eléyìí àwọn ò rí ṣe, a dẹ̀ máa succeed. Ah, ìran Yorùbá ò ní parun, ìran Yorùbá ò dẹ̀ ní ṣègbé. Ẹ̀yin tẹ́ ẹ bá sọ pé àní rí ṣe, pé ẹ fẹ́ kí ìran Yorùbá ó parun, ìran yín lẹ àní rí mọ́ o. Kò ń sọ̀rọ̀ èpè, àní rí mọ́. Ah, dandan dẹ̀ ni ló dandan dẹ̀ ló dẹ̀ máa ṣẹlẹ̀. Ah, mi ò ń ṣe àwọn tí ẹ mọ ní ẹ ṣáà mọ wò wọ́n ràn tẹ́ pé Awólọ́wọ̀ bá ṣèdájọ́ ọ̀pọ̀lọpọ̀ ni àní ní problem yìí.
Torí àwọn ọmọ àlè ò ní dàgbà púpọ̀, wọn ò dẹ̀ ní ní followers tó máa mọ dalẹ̀ Yorùbá rú báyìí. Ìran ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ òun ni ọ̀rọ̀ torí mo sọ pé Yorùbá tó wà ní 2024 5 ó yàtọ̀ sí Yorùbá 1960. Tí ẹ bá tí ì fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán fún Yorùbá, wọn ò understand. Ẹ sọ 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 sọ, they will not understand what we are saying. Ẹ máa sọ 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 sọ, wọn ò ní understand tẹ́ ń sọ. And ọ̀rọ̀ tí ọ̀rọ̀ yẹn dẹ̀ ti ń pa ọ̀pọ̀lọpọ̀ wa kan lẹ́kún, because ẹlòmíràn kàn mọ́ bí, "Let's go and get Yorùbá Nation now. Hey, we need to go and fight war." Ẹn tí ẹn tẹ́ni pé ẹn tó ń sọ̀rọ̀ yìí, tẹ́ ẹ bá ní kẹ́ ẹ pàdé ní junction lọ́la wípé a fẹ́ lọ lọ bì kan o lórí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, ẹ ní rí, yóò pa fóònù tó máa sá lọ pátápátá. Many of them, tẹ́ ẹ bá ní kán wá meeting pé ẹ fẹ́ jọ ṣe meeting papọ̀, many of them gan ò ní tan kámẹ́rà wọn débi pé ẹ máa rí face wọn. Wọ́n á dẹ̀ jókòó sórí social media, Facebook, Instagram, Yorùbá Nation now. Ẹbí wọ́n lè rè pé kí ni road map? Tẹ́ ẹ bá fi lè sọ pé ọ̀nà báyìí lẹ́ ayẹ́ká gbà báyìí, gbà báyìí, gbà báyìí, gbà báyìí, tẹ́ ẹ bá ṣe mistakenly sọ̀rọ̀ yẹn fún wọn, what will they do? Wọ́n lọ sí kinní nìyẹn, Facebook, wọ́n lọ sí blog, wọ́n wà bẹ́ẹ̀ sì ní sọ̀sọ́kùsọ ń bẹ̀ without any form of self-control, without any form of gumption, without any form of discipline. Tẹ́ bá ti ọ̀rá fi style sọ fún wọn pé báyìí ni the next thing. Mo rántí ọ̀pọ̀lọpọ̀ tí mo bá sọ̀rọ̀ time yẹn, mo ní Yorùbá Nation tẹ̀ ń ṣe, it's a waste of time o. Fúnlẹ̀ ti búrú àwa, búrú àwa, búrú àwa. If you want to create any country, you need the support of European powers, powers that be. And you need, so mo ní so the best bet ni let us find a way to create a Scotland within Nigeria, like a Yoruba land within Nigeria. Mo ní yẹn gangan ni the best bet, is the easiest best. That was what Awolowo would have said. And I join one TY. The next thing tá máa rí ni pé many of them, I can learn different organizations, different things. Ẹlòmíì ò lọ dá organization kan sílẹ̀, different things. Wọ́n tún wá máa bá mi pé, after 2 months, the same people á máa ní, "Ààrẹ, you see, conservatism yìí, this is the way it's supposed, this is how it is done." Man, ah, ìwọ fẹ́ máa kọ́ mi ní conservative after I have been preaching message for years, and 2 months ago mo ṣe ń bẹ́ ni wípé to become a Yorùbá conservative. All of a sudden you want to start telling us how to run things. So bí ìran Yorùbá ṣe rí nìyẹn o, and I've come to love it that way. A máa manage ara wa bẹ́ẹ̀ náà ni. A máa ẹlòmíì wà ìjọ ẹ ti máa sọ̀rọ̀ ọdún mẹ́rin márùn-ún, putting your life at risk, doing wonderful things for the progress of the Yoruba land, preaching pan-Yorubalism all across the world. Ìjọ tí nǹkan kan ò bá kàn work, ìjọ ìlẹ́ni ẹ máa bọ́ sọ́ndà tweet yín tá máa kọ̀ọ̀kan fún kan. "Well, what you wrote here is not good." Ẹ wá bi léèrè pé kí ló dé tí ìjọ tó bá ti rí fault, kó o rí ìjọ gidi pé something is right, kó o retweet ẹ̀, kó o like, ṣùgbọ́n ìjọ tó bá ti rí fault ló wà mọ́ kọ̀ọ̀kan púpọ̀ sáńdán dàbí irú ẹ̀ àfẹ́yìn bíbá ẹ̀. Bí àwọn ìran Yorùbá ṣe rí nìyẹn o. Bí àwọn ìran Yorùbá ṣe rí nìyẹn. Tinubu ń ṣe local government autonomy. Tinubu ń ṣe tax reform bill. Is trying talking about federalism. Ó ń sọ̀rọ̀ nípa bó ṣe máa help àwọn minorities ní South Middle Belt. Ó sọ ìjọ́kíjọ́ tí nǹkan kékeré kankan máa ṣẹlẹ̀ báyìí. Oh, Tinubu ti lọ side àwọn Haúsá Fúlàní láti gbé sàríà wọ̀ nílẹ̀ Yorùbá. Ẹ ọmọ wò pé ṣé nǹkan ṣe Yorùbá ni? Tí àwọn leaders yín tó má kàn wọ́n ra ṣe mistake kékeré kan báyìí, ẹ ti gbé àdá, ẹ ti fẹ́ pa wọ́n.
Ẹ wà láwọn leaders yẹn, wọn ò they are not loyal to you. Ṣé ẹ rí bí followers bá ṣe rí, òun ni leadership ṣe máa ń rí. The leadership of any place is a testament of the kind of followership. Ẹ láwọn followership, ẹ wo irú governor, wọn ní pé àwọn èèyàn máa bú governor Ọ̀ṣun State pé Yondo is a caricature, Ọ̀ṣun State is backward. Ẹ̀yin náà ẹ wo àwọn ìròyìn burúkú tá à ń gbọ́ látọ̀ṣun State: religious extremism, religious intolerance, backward. Bóò ní leader abẹ náà ṣe fẹ́ rí? There is a direct proportionality between leadership and followership. There is a direct proportionality láàrin méjèèjì, between leadership and followership. So we cannot have youth tá lọ join Obidient Movement, tá wá máa ṣépè fún bàbá àtìyá ẹ̀, tí ó mọ gbéran Yorùbá ṣépè tó ti jáde, tá máa sọ̀sọ́kùsọ against the Yorùbá race, tá lọ mọ́ tá máa ti ń ṣépè fún Yorùbá movement, tán ti ń bu Awólọ́wọ̀, tán ti ń bu àwọn ọba Yorùbá, tán ti ń ba ìtàn Yorùbá jẹ́, tán ti ń sọ pé àwọn máa gba Èkó mọ́ wa lọ́wọ́, àwọn máa exterminate Yorùbá people. Movement yẹn làwọn youth ń join, làwọn Yorùbá youth ń join in order to feel pé àwọn loyal sí Nàìjíríà ju Yorùbá land lọ. And you now start asking questions: irú leadership wo la ní? A lè ní proper followership kẹ́ ẹ ní bad leadership in a democratic setting. Kò possible. So when you have a bad followership, you are going to have bad leadership. Ní tí mo wá ń lọ rèé, àwọn leaders yẹn tẹ́ ẹ rí pé wọ́n ń gbéṣẹ́ Yorùbá, wọ́n ń gbé fáwọn girlfriend wọn aráàta, wọ́n ń gbé contract iṣẹ́ our state jobs, local government jobs, wọ́n ń gba Igbo, wọ́n ń gba Ìròbò. Meanwhile, àwọn ọmọ Yorùbá ń suffer, àwọn ò ríṣẹ́ ṣe. Ìdájọ́ Ọlọ́run ni. I'm a very very spiritual person. Ìdájọ́ Ọlọ́run inú state this is a à ń jẹ spirituality kankan kọ́. Ah, spirituality wà, because tí ẹ bá ṣe spirituality, bó o ní Yorùbá ó ṣe lajú lẹ̀ tá a dẹ̀ mọ́ wo Kwara níran, tẹ́ mọ̀ sọ pé Kwara ń ṣe Yorùbá state? Ẹ wo Kaduna. Kaduna ò ní ju maybe 23 or 24 local government lọ. 23 and 24 local government ní Kaduna ní. Even Kaduna City, it was the British that there was nothing called Kaduna City. Kaduna capital yẹn, àwọn British ló kọ́ láti pẹ̀pẹ̀ ìpìlẹ̀ pẹ̀pẹ̀. Ilẹ̀ àwọn Gbágí ni. Àwọn tó ní Àbújá náà ni wọ́n ní Kaduna. Wọ́n dẹ̀ gba Kaduna, they built the capital of northern Nigeria sí Kaduna. Bí wọ́n ṣe kọ́ Enugu náà nìyẹn. Enugu was a bush. There was nothing called Coal City, Enugu City. Àwọn Britain ni wọ́n kọ́ láti ìpìlẹ̀ pẹ̀pẹ̀. Torí ẹ̀, àìmọ̀ ìtàn ni ó ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ká mọ gbàgbàkúgbà táwọn kan mọ̀ ní British Lord Lugard ló kọ́ Èkó. Meanwhile, torí ẹ̀ àwọn gbọ́dọ̀ gba Èkó mọ́wọ́ everybody. Ẹ bí wọ́n lè rè pé ta ló kọ́ Enugu? Enugu ò exist 200 years ago. Èkó tí exist for 500 years ago. Enugu ò exist, Kaduna City ò exist 400, 500 years ago. Kaduna City ò exist 200 years ago. Kaduna City ò exist 150 years ago. Kaduna City ò exist before 2040, before 1914. Britain ló kọ́ fún Haúsá Fúlàní. Ọlọ́kọ̀ fáwọn Fúlàní láti ṣe. And Kaduna has close to 23, 24 local government ní Kaduna ní. People can correct me o. Southern Kaduna, níbi táwọn ethnic minorities tí wọn ò identify as Hausa, tí wọn ò dẹ̀ identify as Fulani, has 11 local government ṣáńgílítì ni wọ́n ní. Meanwhile, ni wọ́n ní. Wọ́n dẹ̀ fi political might, wọ́n dẹ̀ fi political power, wọ́n dẹ̀ fi oppression, hegemony, wọ́n dẹ̀ fi crush àwọn minority yẹn despite pé wọ́n ti ń jà for the past 70, 80 years. Wọ́n dẹ̀ tún wá gbé that entire state, wọ́n dẹ̀ gbé sínú North West. Meanwhile, ẹ wo Kwara, láàrin lot of 16 local governments in Kwara State, 12 are pure Yoruba speaking and 12 are 90% indigenous Yoruba nínú 12, 16 local government. Ẹ a dẹ̀ ń wòran nínú Nàìjíríà. Kí náà dẹ̀ ṣe ń bẹ̀ yẹn? Wọ́n wá kọ ẹ̀yìn àwọn Yorùbá ẹgbẹ́ wa sí wa. Wọ́n lo ẹ̀sìn. Torí ẹ̀ tí mo bá bẹ̀rẹ̀ sí ní pariwo against extremism, àwọn èèyàn mọbi tí mo ti ń bọ̀. Ẹ̀sìn ni, ẹ̀sìn ni wọ́n fi sọ wí àwọn Yorùbá Kwara kan láti mọ sabotage unity wọn with the Yorùbás of the Southwest. Ẹ̀sìn ni. And tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ bọ́, bá a fẹ́ amend anomaly, a gbọ́dọ̀ join àwọn oníkóbokòbó. Ṣé ráwọn extremist, wọ́n máa ń fìràn ni. Wọ́n máa sọ àwọn ọ̀rọ̀ tó lè bí yín nínú. Bó sọ̀rọ̀ bọ̀bọ̀ kọ̀yùm yẹn, bọ̀bọ̀ tó ń da íńtánẹ́ẹ̀tì rú yẹn, tó ń sọ̀rọ̀, tó ń kọlu àwọn Yorùbá Christian, tó ń kọlu àwọn Yorùbá ìṣẹ̀ṣe. Tẹ́ bá wò wọ́n tó ní pé tó ń ṣà ń tó ń ṣe, Saudi Arabia ló wà o, kò sí ní Nàìjíríà o. Bọ̀bọ̀ tó fẹ́ dá ogun sílẹ̀ ńlẹ̀ ọmọ tó fẹ́ dá ogun sílẹ̀ ńlẹ̀ Yorùbá yẹn kò sí ní Nàìjíríà o, is in Saudi Arabia. Tẹ́ bá wò wọ́n dáadáa, tẹ́yìn bá ń gbìyànjú láti wá àlàáfíà, kán máa da gbogbo ẹ̀rú ni wọ́n máa ṣe, kán máa da gbogbo ẹ̀rú ni kán máa ṣe. Ẹ̀yin fẹ́ Islamic unity, bẹ́tẹ̀ ẹ̀ fẹ́ Yorùbá unity. Irú àwọn ẹ̀dá wo nìyẹn? Now you are saying that Yorùbá Christians, Yorùbá ìṣẹ̀ṣe are your problem. Now ó tún wá bọ́ síta, ó tún ní, "I believe in the unity of Nigeria." Ó believe nínú Yorùbá unity nínú Nigeria. Bó ló ṣe wá fẹ́ believe nínú unity of Nigeria? Kò dẹ́ ṣe pé àwọn people yóò mọ tán ṣe. Wọ́n fẹ́ dá ogun sílẹ̀ ni. Ní tí wọ́n ṣe ní Lebanon, tí wọ́n ṣe àwọn kan ṣe láwọn tó dẹ̀ ń dá wàhálà lẹ́yìn, wọn ò ju bí 2%, 1-2% lọ o. Wọ́n rán wọn ní ṣé gbogbo wa pátá, ṣé àti àyíká ajẹ́ Muslim, ṣé à ní Yorùbá Christian friends ni? A ní wọn family náà, a ní wọn ní neighbors. So bó la ṣe wá fẹ́ join àwọn tó fẹ́ dógun sílẹ̀? We are not going to join such people. But an average Yorùbá dá a wà very moderate, àwọn máa à ń sọ̀rọ̀. But àwọn tó fẹ́ dá ìjà ẹ̀sìn sílẹ̀ ńlẹ̀ Yorùbá ẹ̀, àwọn lẹ́ẹ̀bà lórí Facebook page. Wọ́n kọ́kọ́ sọ ńgbà kan, ẹ má jọ ń jẹ Christian mọ́, ẹ má ṣe kinní kan gbó tún yá. Kí ló kan Christian versus Muslim lórí ọ̀rọ̀ pa fẹ́ jọba jọ̀yìn náà gbé rádaràda yẹn wọlé Yorùbá? Mo ti mo tún gbà tí mufti yẹn sọ, ibi tí Muslim bá ti pọ̀ jù báyìí, Christian ò gbọ́dọ̀ jọ́ ẹ̀ ò jẹ́ governor bẹ́ẹ̀ mọ́. Lẹ́yìn Èkìtì, lẹ́yìn kinní kan, Christian lè jẹ́ governor bẹ́ẹ̀ mọ́. Ṣé mọ̀ ibi tí ẹ ti mọ̀ pé wàhálà ti dé nìyẹn, àti there is something wrong pé Yorùbá 2025 kò dàbí Yorùbá 1990 àbí Yorùbá 1975. A ti become decadent. Oríṣiríṣi Yorùbá ló wà. Àwọn Yorùbá kan wà, Christian nationalist ni wọ́n. I'm a born again son of Jesus, Abraham. Mi ò bú ẹ̀sìn yín o. Son of Abraham. Ẹ lè rí Yorùbá identity kan níbẹ̀. Ẹ lè máa bú Yorùbá lónìí, kẹ́ ẹ máa ṣépè fáwọn ọba ẹ̀ gan, kò ní dá yín lóhùn, kò kàn. Ẹ̀yin ẹ̀kan dárúkọ, Jesus is not the son of God. Oh, Holy Spirit, oh, this is not, this is bad. Christianity. Ibi tẹ́ ti bá nìyẹn. Ṣé irú yẹn ṣe Yorùbá ni? Ìtọ́kà tí ń jẹ́ Yorùbá ni pé wọ́n ń wọ agbádá, wọ́n ń gẹ fìlà. Tẹ́ bá dẹ̀ wò wọ́n dáadáa gan, wọn ò sọ Yorùbá sọ́mọ wọn gan nílé. Wọn ò sọ Yorùbá sọ́mọ wọn gan nílé. Wọn ò sọ Yorùbá sọ́mọ wọn gan nílé. So ọ̀pọ̀lọpọ̀ wọn gan, they are not They are just aesthetic Yorùbá ni wọ́n. They are aesthetically Yorùbá, and then aesthetic Yorùbá ò ń ṣe Yorùbá, torí njọ́ tí wàhálà irú àwọn èèyàn báyẹn tán bá yọ kóńdó sí wọn lọ́rùn tán ní, you have to stop the you have to denounce your Yorùbá identity and embrace another identity to survive, they will do it. Àwọn èèyàn ẹnìkan máa bèrè pé ṣé yẹn possible? Ó ṣẹlẹ̀ dáadáa nínú Nàìjíríà gan. Ó ṣẹlẹ̀ sáwọn Ìṣẹ̀kírì ní Warri South West during the crisis. So side Warri South West yẹn, gbogbo ilẹ̀ yẹn, ilẹ̀ Ìṣẹ̀kírì ni. Àwọn Ìṣẹ̀kírì villages tó wà ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ní àwọn Ìṣẹ̀kírì, ìran Yorùbá dẹ̀ ni wọ́n ní Ìṣẹ̀kírì. They denounced their Ìṣẹ̀kírì identity, wọ́n dẹ̀ adopt the Ìjọ identity in order to be able to survive di òní. Ó ṣe wọ́n ní wọ́n pè. But a real Yoruba person will never denounce his Yoruba identity láyé láyé láyé. Kò possible, kò possible. So we the adẹ̀tún láwọn kan náà wọ́n pọ̀ dáadáa. Ẹ jẹ́ ká unite Yorùbá, wọn ò ní dá sí. Ẹ já wá bí peace ó sì wà nílẹ̀ Yorùbá, wọn ò ní dá sí. Kẹwàá ní we need to stop people using Islam to preach terrorism in Yorùbá land. Oh, kí ni wọ́n ní Islam ṣe o? Wọ́n ti bọ́ ta. Àwọn wèrè, wọn ò yàtọ̀ sí àwọn wèrè tí mo kọ́ dárúkọ lákọ̀ọ́kọ́ yẹn náà. Any sensible person, ẹ máa mọ̀ pé kò sí ẹ̀sìn wọ́n máa fi ń dùn, kò sẹ́ni tí ò lè bastardize ẹ̀sìn. Wọ́n ti fi Christianity, wọ́n ti fi ṣe evil. Galileo Galileo, one of the foremost scientists, tó prove, tó fundamentalize pé ayé ó ń yípo ni, wípé ayé ó round ni, instead of the theory táwọn Catholic Church ní wípé the earth is flat like a rectangle. The Catholic Church wọ́n sentence ẹ̀ to death ni. He was sentenced to death and sentenced to life imprisonment. Galileo Galileo tẹ́ máa pariwo yẹn, ẹ bá àyín tẹ́jọ́ mọ́ physics. In tí church ṣe fún science nìyẹn. And if I'm saying this, I expect a theologian tó bá jẹ́ Christian tí ò ń ṣe extremist, ó yẹ kó ká lè ní conversation pa ẹ̀. And the Catholic Church later on, after 200 years, 300 years, apologized to the family of Galileo pé ẹ má bínú o, in the name of Christianity láti wà tí ò yẹ ká wù àní ṣerú ẹ̀ mọ́. So kò sí tí wọn ò lè fi ẹ̀sìn ṣe. Wọ́n lè fi ẹ̀sìn, wọ́n lè fi dá ogun sílẹ̀, wọ́n lè fi ẹ̀sìn, wọ́n lè fi ṣe àbáwọn ìfẹ́ sọ, wọ́n lè fi ẹ̀sìn, wọ́n lè fi gba ilẹ̀, wọ́n lè fi colonize, wọ́n lè fi erase, wọ́n lè fi pa àwọn èèyàn rẹ́. In the name of Christianity ni wọ́n pa àwọn Aztec Empire, over close to 5 to 10 million people in the 15th, 16th century. Wọ́n pa wọ́n rẹ́. Or in the name of Christianity ni wọ́n ṣe. And that does not mean we hate Christianity. We are just, àwọn kan náà lo Christianity fún evil. In the name of Islam, òun làwọn Arabs, òun ni wọ́n fi wipe out to àwọn wọ́n fi wipe out àwọn Darfur black people in Sudan. In the name of Christianity ni wọ́n ń ṣe. In the name of Christianity ni wọ́n ń ṣe. So we cannot continue to say that religion, káwá wà káwá ní pé we are not going to see anything what religion is doing that is bad. No. A dẹ̀ ní láti explain all these things so that our people, torí mo ti rí pé ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ní ò ní òye mọ́. They don't even understand their power anymore. They don't even understand the benefits of Yoruba unity. They don't even understand that the reason why Pan-Yorubanism is extremely important. Why Pan-Yorubanism is extremely important. And we need to tell people why Pan-Yorubanism is important. Because with Pan-Yorubanism, our future is guaranteed within Nigeria. Ẹ rí i pé mo ti fẹ́ lò tó 30 ìṣẹ́jú.
Tí mo fi ń fẹ́ gbogbo prelude kí n tó lọ bí topic gangan gan, ó ní reason o. A ní láti kọ́kọ́ ṣe tá à ń ṣe yẹn ni. Going back to what I was saying, mo fẹ́ sọ̀rọ̀ nípa local government autonomy. Ṣé a rí an average Yorùbá? Mo dẹ̀ fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán lónìí. Ọ̀rọ̀ tán ní pé kí bàbá mọ̀ gbọ́, bàbá bàbá ọ̀gbàrà gbọ́ ni. Ìwọ tó o bá pèrè ní Yorùbá, ìwọ ló yẹ kó o wà ní forefront local government autonomy. Àwọn kan ní à local government autonomy, àwọn ibì kan wà tó jẹ́ pé àwọn Fúlàní mọ̀ ti pọ̀ ju Yorùbá lọ́nlẹ̀ Yorùbá. Fault tiyín ni, ẹ̀yin lẹ̀ bímọ mọ́, ẹ̀yin lẹ̀ ń bí méjì méjì. A sì ní ẹ bímọ ẹlẹ́ẹ̀bímọ, ẹ tá bá bímọ kí láì fi tọ̀ ẹ ṣẹrú ni. Ẹ ní ṣẹrú o, Yorùbá ò ní ṣẹrú o, torí àṣẹ wà lẹ́nu. Ah, Yorùbá, tẹ́ ẹ bá bímọ ẹ ṣẹrú ni. Torí ẹ àwọn local government kan lẹ́kọ̀ọ́, àwọn Ìgbò mọ̀ ti pọ̀ ń bẹ́ẹ̀. Ẹ bẹ́ẹ̀ ní gómìnà bẹ́ẹ̀ láwọn ọba tí ń ta tán talẹ̀ ń tàkútà. Ẹ lọ tún bẹ̀ yẹn ṣe ni. Ẹ lọ tún bẹ̀ yẹn ṣe ni. Lẹ́ẹ̀fi gbalẹ̀ yín padà. Lẹ́ẹ̀fi gbalẹ̀ yín padà. Torí máa sọ ìgbà advantage local government autonomy fún yín. And local government autonomy, it is the biggest way láti liberate ethnic minorities tí wọ́n ti fìyà jẹ, tí wọ́n ti jẹ mọ́lẹ̀ nínú Nàìjíríà. Nigeria has three tiers of government. Torí Yorùbá weak, ẹlẹ́mìíràn ní, oh, ah, regional government ló lè solve problem yìí, regional government ló lè stop pé kí Igbo mọ́ dalẹ̀ wa. Ẹ gbá àwọn weak people, weak individuals. Nígbà tí ò ṣe regional government làwọn bàbá ńlá yín fi protect ilẹ̀ yín for the past 1,000 years. Was there regional government nígbà táwọn Ògèdèngbé Agbógungbòrò tán protect ilẹ̀ yín? Ṣé regional government wà nígbà táwọn Ṣàngó, Àjàká, Ọ̀rànmíyàn, when they were doing the needful? Ẹ bẹ́ẹ̀ protect ilẹ̀ yín ni. Ìjọ ò ṣe mọ́ bá yín protect. Dáná bí dá ethnicity wo náà bí dá nílẹ̀ ní Nàìjíríà láti lọ sílẹ̀ Bayelsa láti lọ mọ́ claim ilẹ̀ àwọn ìjọ mú fún wọn? Ọ̀ní Delta, ọ̀ní Rivers, kẹlẹ́ mọ́ sọ pé ẹ fẹ́ gbalẹ̀ lọ́wọ́ ìjọ. Ah, ẹni yẹn wọn ò ní rí mọ́ ni o. Federal government tí wọ́n á gbójú ni. Because it pleases God, man and government to protect your land. Bẹ́ẹ̀ nígbà tí àwọn èèyàn ti mọ̀ pé akótilétà pọ̀ láàrin Yorùbá, ṣe rí tolerance, tolerating intolerance is the surest way to extinction. Tolerating tolerance, intolerance, when you tolerate intolerance, you are going to go extinct. Torí ẹ̀ ní gbogbo àwọn right wing tó ń dìde ní Europe, l'Amẹ́ríkà, àwọn yìí wá kan, wọn ò ṣe understand tó ń ṣẹlẹ̀ ní Europe lọ́wọ́lọ́wọ́ o. Wọ́n sì ń ṣe rádaràda tó ń ṣe káàkiri. They don't understand wípé Europe ń ṣe Europe mọ́. Àwọn tó rí pé kílẹ̀ ni wọn ò mọ history. Church, religion nìkan náà mọ̀. Wọ́n máa ń kọ́ lọ mọ́ṣáláṣí kan lọ church, ní tó ń bẹ lórí wọn nìyẹn, kò sí nǹkan kan lórí wọn mọ́. When it comes to understanding geopolitics, wọn ò lè mọ̀. Irú platform báyìí, wọ́n mọ̀ bu wa ní kí ni ń wí? Kí ni ń wí? Ẹ mọ̀ worry. N tí mò ń wí díẹ̀ lẹ́rí ní 2023 yóò yí ọ̀pọ̀lọpọ̀ yín in the next 10 years. Many of us ní lámọ̀ mú yín lẹ̀ pé ẹ mọ̀ lọ lẹ́fù yẹn, ẹ̀yin lẹ́mọ̀ pariwo pé rárá rárá o. Ẹ jẹ́ n padà sọ̀rọ̀ local government autonomy. Ṣé state creation across Nigeria by the military junta, mostly of Arewa origin. State creation yẹn was done unjustly. Ṣé ń gbọ́ o? Wọ́n ṣe state creation unjustly. Ṣùgbọ́n local government creation was not done unjustly. Local government creation was done properly in many of the multi-ethnic states. Tẹ́ ẹ bá wo àwọn multi-ethnic states bíi Benue, Kogi, Kwara, let me use Kwara.
Even though Yorùbá ní 90% majority ń bẹ̀. Ethnic state, multi-ethnic state bíi Delta, multi-ethnic state bíi Edo State, multi-ethnic state bíi Adamawa, bíi Taraba, bíi Nasarawa. Ṣé ẹ rí multi-ethnic state yẹn, oníkálukú ló mọ ancestral land díẹ̀. If you go to Benue State, ẹ máa mọ̀ pé this is a Tiv local government, this is Igede local government, this is Agatu local government, this is Idoma local government. Tẹ́ ẹ bá lọ sí Delta, ẹ máa mọ̀ pé this is Urhobo local government, this is Ika local government, these are Itsekiri local government, these are Ijaw local government. Kí dẹ̀ ló ń fa wàhálà Delta State? Urhobo àti Itsekiri àti Urhobo àti Ijaw, wọ́n encroach wọ local government ti àwọn Itsekiri because ibẹ̀ yẹn ó ní access sí òkun and it is seriously mineral rich. Wọ́n dẹ̀ fẹ́ lọ pàbẹ̀ yẹn run, wọ́n fẹ́ gbà lọ́wọ́ wọn torí believe pé àwọn Ìṣẹ̀kírì, àwọn tí wọ́n ti isolate Ìṣẹ̀kírì from the rest of Yorùbá land. Wọ́n dẹ̀ ti brainwash ọ̀pọ̀lọpọ̀. Many of them mọ̀ pé Yorùbá gan làwọn, so and they want to exterminate them. Nínú Nàìjíríà lájọ wa o, torí many of you ń wò pé, ah, bọ́ọ̀ ni Yorùbá, ọmọ Yorùbá ṣe lè wà? Ah, tẹ́lẹ̀ ní wọ́n sọ àwọn Yorùbá ẹgbẹ́ wa, wọ́n lọ ń ṣírù, wọ́n wá ń ba ààrẹ lórúkọ jẹ́. Wọ́n attack TYF, wọ́n ní kò sí need for you, wọ́n attack Awólọ́wọ̀. Ṣé àwọn Yorùbá kan ṣé mọ̀ pé Yorùbá làwọn mọ́? Ẹ lọ sí Kogi, kẹ́ ẹ sọ fún àwọn Yorùbá Kogi, ẹ lo Yorùbá identity for political power. Ẹ á mọ pé Yorùbá la wà, ẹ ṣùgbọ́n afẹ́mọ ẹ à ń lo okun, à ń lo ọ̀wọ̀rà, ẹ panu wọn under, they don't understand. Ẹ̀rẹ̀jọ́ wa ní Nàìjíríà, ẹ̀rẹ̀jọ́ wa ní Nàìjíríà. So a lè ṣé nígbà táwa jọ wà ní Nàìjíríà, àwọn tó tiẹ̀ wá wà ní Benin Republic, Togo, the wá n tó wá funny jù ni pé àwọn Yorùbá tó wà ní Benin Republic àti Togo, àwọn understand pé Yorùbá làwọn. Èyí tó ń bẹ ní Syria ló mọ̀ pé Yorùbá lòun, èyí tó ń bẹ ní Ghana mọ̀ pé Yorùbá lòun. They are proud of who they are. Wọn ò ní problem. Àwọn tó wà Nàìjíríà ní something is wrong. Ibẹ̀ lẹ́tí ibẹ̀ ní a ti ní láti break it down, and it has to do with the educational system, the education. Torí ẹ̀ làwa fi ń pariwo pé àwọn kọ́ ní the true federalism where we will determine our educational curriculum, we will police ourselves, we will control our resources, have our own internal economy firstly first, so that rádaràda tó máa ń gbé bọ̀ láti north, tó ti ń pín ọmọ ẹran, tó ti ń pín mùsòrò as empowerment, wọn ò ní kórí burúkú yẹn wọlé Yorùbá, tó lórí burúkú máa ń ràn, orí burúkú máa ń ràn o. Ẹ má believe pé orí burúkú ò lè ràn. Ṣé ẹ rí táyé má ṣe ń pín mùsòrò, tó ń pín ọmọ ẹran yẹn, tó ń pín àdá, tó ń pín wheelbarrow, tẹ́ ẹ̀ bá wà very careful in the next 30 years, báwọn ọmọ tí inú ó ṣe máa gbà nìyẹn, tínú wọn ò mọ dùn o. It is possible o. Ẹ mọ́ rò pé àwọn leaders wa tó ń ṣe dáadáa, tá à ń sọ pé wọ́n ń gbìyànjú, ní ẹ ṣe mọ̀ pé olójú kan ọba àwọn afọ́jú ni nílùú àwọn afọ́jú. Bẹ́ẹ̀ lọ́rọ̀ àwọn Yorùbá leaders ṣe rí, torí pé Yorùbá people fi wọ́n lọ́rùn lẹ́nà fi ń ṣe tán ṣe yẹn, torí pé Awólọ́wọ̀ ti set standard ni. Táwọn Haúsá Fúlàní náà bá láwólọ́wọ̀ ni, táwọn Ìgbò náà bá láwólọ́wọ̀ ni, there will be standard táwọn máa follow. Standard ni àwa ní t'Olódùmarè fún wa through Awólọ́wọ̀, tá a fi ń dán, tá a fi ń ṣe tá à ń ṣe yẹn, tá a fi ń dán, tá à ń dábí ẹdun, tá à ń rọ̀ bí òwe. Standard ni àwọn èèyàn ò dẹ̀ ní. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá wà very careful, torí kò sí nǹkan tó dùn fún elite or aristocrat or olóṣèlú tó mọ̀ pé tóun bá rí 100 300 billion, tóun bá ti ra ọmọ ẹran, tóun ra mùsòrò, tóun fáwọn èèyàn, tóun dẹ̀ ṣe marriage lọ́sẹ̀ẹ̀sẹ̀ fún 2,000 people, tóun dẹ̀ ń sanwó oṣù, kò sí problem kankan mọ́, anybody ò ní mọ̀ òun, òun ó tún wọlé second term.
Tó ń bẹ̀rẹ̀ sí wọlé second term, òun tún lọ senator. I'm telling you the truth. They don't give a damn. Kò síbi tó lọ́tẹ̀lú ti give a damn láyé. It is the same thing anywhere. It is the followership that will hold their politician to account. Torí ẹ̀ ni things like Awoism, Awolowo political philosophy, Yorùbá consciousness, àwọn kan hate ẹ̀, àwọn Yorùbá leaders kan wọ́n hate ẹ̀. Wọ́n ready láti gbé owó fáwọn Christian fanatics àtàwọn Muslim fanatics àárín wa. Religion will keep people low now. Nígbà tí ìmáàmù kan bá ti lè jáde, tá bá ti gbé 1 billion fúnra ìmáàmù, tí ìmáàmù ká dẹ̀ jáde, "Ẹ̀yin èèyàn mi, ẹ lọ dìbò fún PDP." PDP lẹ́dẹ̀ dìbò fún. So kí ló need? They don't have anything to, wọn ò lẹ́ni, they don't need to do anything for the people anymore. Nítorí ṣe ilẹ̀ Haúsá nìyẹn. Nílẹ̀ Igbo, àwọn Catholic bishops fún ní agbára gan. Christian political Christianity ni wọ́n practice. Just take care of the church and you are good to go as a politician in the East. Wọ́n ṣe eré náà ní South South, ní area àwọn ọmọ Akwa Ibom àti Cross River. Torí ẹ̀ náà fi ń ná billions, náà fi ń kọ́ church ń bẹ̀, and nobody will talk because it is a political Christianity. Òun ni wọ́n fi ń ṣe political currency ń bẹ̀. Kò rí bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá. Kò rí bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá. So for you to survive nílẹ̀ Yorùbá, torí ẹ̀ ní a fi ń sọ fáwọn èèyàn wa kan, Tinubu ò da, Tinubu ò da. Tinubu, ẹ wo, compare Tinubu sáwọn ẹgbẹ́ ẹ̀ ní Nàìjíríà. Ṣé ẹ fẹ́ fi Tinubu wé Àtìkù ni? Kí l'Àtìkù ṣe Adamawa? It's one of the poorest and the most backward states in Nigeria. Ṣé ẹ fẹ́ fàtìkù, ẹ fẹ́ fi Tinubu wé Èkó, wé Anambra ni? Àti gbogbo àwọn ọmọ Anambra gan, 50% tí wọ́n ń bẹ l'Ékòó. Why tẹ wá ń bú, tẹ wá ń sọ pé ọmọ tí yóò gbìyànjú? Reason ni pé standard Awólọ́wọ̀ là ń lò, pé ṣé Tinubu over 100 compared to Awólọ́wọ̀, kí ló ṣe? But a ní láti understand pé a lè ti ọmọ wa fún ẹkùn pàjẹ nínú Nàìjíríà. So going back to the issue of local government, ṣe rí local government, ibẹ̀ ni local government, tẹ́ bá kó gbogbo local government ti Nàìjíríà, tẹ́ kó sórí map, tẹ́ wá trace ẹ̀, ẹ máa rí pé local government wà more ethno-linguistic, ó show ethno-linguistic federalism ju state structure lọ. Local government show ethno-linguistic federalism. Ẹ mọ̀ pé this is a Fulani local government. Ẹ bá lọ Taraba, Fulani local government wà. Jukun local government wà. Kìí ṣe oh Kogi, ẹ we are all kìnìkan kìnìkan, oníkálukú mọ rẹ̀. So local governments are more fortunately for us, Ọlọ́run bá wa fọwọ́ di àwọn former military generals yìí lójú, torí they would have, wọn ò bá fọ́ local government náà lójú papọ̀, tí wọ́n kó half Ebira, half Fúlàní, half Haúsá, tí wọ́n kó wọn sínú local government kan náà, ìyà ò bá jẹ àìgbogbo local government autonomy yìí àgbà kò tí àti ẹ̀ gbọ́dọ̀ dán wò, àti ẹ̀ gbọ́dọ̀ dán wò. Ẹ̀yin tẹ́ bá believe pé local government autonomy, ẹ àwọn kan ẹ takut settler colonialism ní ẹhẹ́n, ibẹ̀ ogun yẹn lánàjà, because ẹ wà treat local government bíi state. Now, with local government autonomy, àwọn Yorùbá Kogi in their local government, wọ́n lè plan economic and political future wọn without the influence sí state láti control wọn àti láti subjugate wọn. Àwọn Ògòrì Magongo, wọ́n lè, a lè lọ́bẹ̀. So a lè sọ pé we need a, bá a ṣe ní South West Development Commission ọ̀tá ní Yorùbá state, we can now Yorùbá Local Government in Nigeria Association. A lè ní, kò sẹ́ni tó máa stop wa o, in order to look at how can we socially integrate ourselves as a linguistic block or an ethno-linguistic block within Nigeria for our own survival. So when you have a situation, torí n tí wọ́n ṣe fáwọn Yorùbá tí ò sínú South West, bíi Edo, àwọn Usen, Àkókó, ṣé ríbi tí agbára bá wà, Ibẹ̀ ni identity wà. Torí ẹ̀ ní tẹ́ ẹ bá wo àwọn tó fẹ́ gbalẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́, political power náà wá. Ṣé ẹ rí bọ́n ṣe craft Nàìjíríà? Ìwọ tó o bá ti control state politics yẹ, you are as good as dead. Torí ẹ̀ làwọn ethnicities kan wà, wọn ò ní agbára at local politics, but wọ́n ní agbára at federal politics. Kí ni mò ń gbìyànjú? And àwọn ethnicities yẹn bí àwọn Ìdòmà, Birom, ní gbogbo Middle Belt yẹn, ní kíní military ní wọ́n lọ join. So during military period wọ́n rí ṣe gan because wọn ò dìbò, so wọ́n lè sọ pé kí wọ́n lọ jẹ governor Lagos State, wọ́n lè jẹ governor. So de wọ́n rí ọ̀nà, wọ́n dẹ̀ loyal. So wọ́n táwọn ibi tí agbára wà ní, so wọ́n loyal sí the Arewa One North ideology because it gave them power. It gave them power. But in democracy, numbers is extremely important. Ọlọ́run dẹ̀ ṣiṣẹ́ rí àwọn ọba tẹ̀ ń bú yẹn, ẹ àwọn ọba wa kíní kan kíní kan, tí ò bá sí ọba ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá ni wọ́n á ti gbalẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́ under a unitary system of government, and that was what Azikiwe wanted to do. Ṣe rí ìgbà tí wọ́n sọ Nàìjíríà di 19 republic in 1963, what Azikiwe wanted to do was wọ́n fẹ́ eradicate. Ó ti sọ 1948 kóun fẹ́ ṣe, Awólọ́wọ̀ kọ sínú ìwé ẹ̀, wọ́n fẹ́ eradicate, abolish gbogbo monarchy wa pátápátá. Ironsi wanted to do it kán tó léwèrè kúrò. They wanted to eradicate our monarchy torí bó lẹ́sìn mọ̀ pé Yorùbá I imagine kò mọ̀ sí ọba kankan lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀. Nígbà míì èmi ò ń bá wọn bú àwọn èèyàn pé wọ́n kàn create new new ọba ni. Well, wọ́n need láti create new new ọba torí gbogbo àwọn gbó oyin yẹn, àwọn ìletò ìletò yẹn làwọn kan ti lọ ń ṣe colony ń bẹ̀. Some people are going into your villages, wọ́n ra 200 acres, 1,000 acres, creating colonies. So àwọn ọba táwọn politicians yìí ń ṣe yẹn, kò ń ṣe páwọn ni wọ́n ní ideology yẹn, àwọn local people ni wọ́n lọ sọ fún wọn, ẹ lọ inter lè fi protect ibẹ̀ yẹn nìyẹn. So wọ́n á create ọba yẹn, ọba yẹn ó lọ ní palace ẹ̀ ń bẹ̀ láti protect ilẹ̀. It's a form of local government. Wọ́n máa àwọn bàbá wa náà ń ṣe, wọ́n á lọ dá, wọ́n á lọ síbẹ̀, wọ́n á lọ create baálẹ̀, mọ́gàjí, wọ́n á lọ create ẹ̀ nígun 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 nígun. Nítorí Ọ̀yọ́ empire fi survive nìyẹn. Ògbómọ̀ṣọ́ baálẹ̀ ni, Tìmì baálẹ̀ ni, Ìbàdàn baálẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú yẹn baálẹ̀ ni wọ́n. Kí wọ́n tó sọ Kúrúmí baálẹ̀ ni Ọ̀fìjàyè, kí gbogbo wọn tó wá di ọba torí àwọn náà di ibẹ̀ yẹn mú. Is a way. So local government autonomy. So nígbà tí with the former system tá à ń ṣe, ó pé àwọn Yorùbá tó wà ní outside the Southwest tó ní ó dẹ̀ ní numbers. Ó pé àwọn Yorùbá tó wà outside the Southwest. Ṣé àwọn báwa Yorùbá tá a wà ní Southwest, we are decadent and selfish. Yorùbá ní Southwest is selfish o. Ah, ó selfish. We don't àti ẹ̀ lè suffer, especially àwọn tó tẹ̀lé Awólọ́wọ̀ yẹn títí di ìsìn. We ask nígbà tí wọ́n ṣe Jonathan Conference ní 2014, ẹ rí báwọn Ìgbò ṣe ń jà páwọn fẹ́ káwọn Ìgbò tó wà ní Delta, àwọn fẹ́ kó wọn sínú South East. Ẹ rí bí àwọn ìjọ bó ṣe ń sọ páwọn fẹ́ àwọn ìjọ Delta, àwọn fẹ́ kó wọn sínú kíni, kó wọn sínú Bayelsa or create another state fún wọn. Ẹ máa rí báwọn ìjọ Rivers, àwọn náà sọ pé àwọn fẹ́ another state, wọ́n lè join or join their brothers. Ẹ lọ wo conference yẹn, there was àwọn Yorùbá leaders tó lọ ṣojú wa, they never made any move bá a ṣe máa sort out ọ̀rọ̀ Yorùbá Kwara. They didn't make any move to sort out the Yorùbás of Kogi. They didn't make any move to sort out the Yorùbás of Delta or make any move to solve the Yorùbás of Edo State. And wọ́n tẹ̀yìn lórí social media yìí.
Tẹ́ tá à ń sọ, tá à ń sọ, tá à ń sọ yìí. If tẹ́ ẹ̀ bá torí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ wa òun fi ń dá sáwọn ọ̀rọ̀ kan, and we are very we don't want to talk on certain issues. Ah, wọ́n ṣe nǹkan báyìí, a máa dákẹ́. Wọ́n sọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní Ifẹ̀, Ọbàtálá festival, wípé àwọn fanatics kan attack àwọn Yorùbá ìṣẹ̀ṣe. Mi ò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn the same publicly, and I will say it here. Kí ni Ọọ̀ni of Ifẹ̀ ṣe bá Ọọ̀ni of Ifẹ̀ ní Ifẹ̀? Who is the spiritual leader of the entire Yoruba race? Who has the power to summon the IG of police kí wọ́n dẹ̀ gbé ẹni tó ṣiṣẹ́ burúkú yẹn kan lọ tì mọ́lé, kan gbàgbé ẹ̀ for the next 200 years? If anybody tell you pé Ọọ̀ni of Ifẹ̀ ò ní agbára yẹn, I'm telling you, it's a lie. He has the power to do it. Wọ́n ṣe wá jẹ́ pé ẹ̀yin tẹ́ wà lórí social media lásán lẹ́ ń pariwo, tí Ọọ̀ni of Ifẹ̀ dẹ̀ wà ń bẹ̀ tí ò ṣe? Ṣe rí nígbà míì, ní tó bá yẹ káwọn leaders wá ṣe, we must call them to order and do it. Ṣé bí the same Ọbàtálá festival, ṣé Ọọ̀ni of Ifẹ̀ ò attend ẹ ni? He was the leader, he was the so ó ṣe wá jẹ́ ìlẹ́wà gbé sórí, not the people appointed to do the job? That's why it is called responsibility. So in tó yẹ kí ọba ṣe nìyẹn. Ẹ wo ohun tí ọba tán ṣe ní Adó, ní Èwí of Adó Èkìtì, pé anything you are creating a Sharia panel in my jurisdiction without my consent. Ẹ mọ̀ láyà o. Ṣé ẹ rò pé nǹkan ṣe níṣẹ́yìn táwọn àáfàá lórí burúkú kan ń bú, tí wọ́n ń bú ọba àṣẹ́yìn ni ẹ máa ni a máa tolerate ń bí àáfàá bàbá ọba? Orí yín ló burú. Níbo bí ó bá yá, pásítọ̀ náà sọ pé bàbá ọba, pé ẹgbẹ́ àwọn pásítọ̀ kan náà ló ń kúnlẹ̀ síwájú pásítọ̀, àwọn ọba kan kúnlẹ̀ síwájú pásítọ̀. Wọ́n ti bastardize ilẹ̀ Yorùbá, wọ́n ti bastardize ẹ̀. Tẹ́ bá tiẹ̀ fẹ́ ṣe, ẹ̀ lè wọnú yàrá kẹ́ lọ ṣe ẹ̀ lójútì. No native intelligence, no native intelligence. Ẹlòmíì kan tó bá sọ̀rọ̀ jagbajàgba báyìí, ẹ mọ̀ máa bí léèrè. Ilẹ̀ Yorùbá ò ń ṣe ilẹ̀ Christian, ilẹ̀ Yorùbá ni. Àwọn ìgbà ẹ, it is Christ for the whole world. Tí eléyìí ti ta, no, they are not capable of reasoning. Tí wàhálà bá dẹ̀ ṣẹlẹ̀, gbogbo wọn á sá lọ ni, wọn ò lè jagun, wọn ò lè jagun. Lẹ́yìn kankan kò súùtù sọ́rùn kán mọ́ ṣe rádaràdá kiri bí ẹran ń wo. So ibi tó yẹ kẹ́ ẹ darí ọ̀rọ̀ yẹn sí nìyẹn, because the Ọọ̀ni of Ife is rich, is powerful. Ọọ̀ni of Ife is co number one as the monarch, first monarch nínú Nàìjíríà. Number one ni, is the supreme head of all kings ní southern Nigeria. Òun àti Sultan jọ wà lórí the same something, ní same level ni. So kò ń ṣe, but he's not using his power. He's not using his power, or he doesn't even know. Torí tẹ̀ má sọ̀rọ̀ àdá rẹ̀ with crazy, with funny characters ẹ̀ ní tí iná fi mọ́ jó níta. Àwọn ọmọ sọ fún yín pé bàbá o, Ọ̀jájá tú dápò wọn náà, wọn ò ní sọ nǹkan kan tó ń ṣẹlẹ̀ fún kábíyèsí. Ò ní sọ nǹkan kan capture ni, because he doesn't know what is happening. He doesn't know, and that is what happens to people in power. They don't know. They don't know what is happening. Torí ẹ̀, ẹni tó bá jẹ́ political leader, ó gbọ́dọ̀ mọ wá social media, wá mọ gbọ́n tí ń ṣẹlẹ̀. Thank God we have social media now. You must. Torí ẹ̀ làwọn past leaders sí wa, wọ́n máa ń ka newspaper, but newspaper ò sì máa ń sìn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò dẹ̀ ń lo social media to get first hand information of what is happening. So local government autonomy, it's a liberation for Yoruba people. Torí mo lè fún yín instance nínú Kogi State. Ṣé ẹ mọ̀ pé kò sí any group tó níye professor tí Yorùbá ní ní northern Nigeria? The Hausa Fulanis cannot boast of the numbers of academicians of Yoruba heritage in Kwara, Kogi. The first lawyer, the first SAN in northern Nigeria was a Yoruba from Ilorin, from Kwara State. So, àwọn èèyàn wá tún ní a kind of domination when it comes to And Yorùbá of Kogi, oh my God, kò yàtọ̀ sí ti Yorùbá Èkìtì. Ṣùgbọ́n ṣé àmọ̀ pé kò sí a single university ní Yorùbá Kogi, their land, except nígbà táwọn Ìgbìrà tó ṣe fún wọn through Yahaya Bello in order to get their support. It is as bad when ṣe ráwọn kankan wà tán fi máa ń measure the advancement of any community or any kingdom of any people. Do you have a university? Do you have good schools? Ìtawọ́lọ́wọ́ ṣe nìyẹn fundamentally fún wa o, tá a fi ní head start. Do you have good schools? Do you have gbogbo nǹkan báyìí l'Awólọ́wọ̀ ṣe fún wa? They don't have those basic things. Ẹ lọ wo dirty politics tó ń wáyé láàrin àwọn Ìlọrin àti Kwara South. Then almost all the academic institutions tó wà ní Kwara, Ìlọrin náà concentrate ẹ̀ sí. Mo ṣe rí táṣẹ̀ ṣe annex tán sí Òsì Èkìtì ní Kwara South, and we are happy with that. I appreciate it.